Bottle water tútù rèé. Àtẹ̀mí ni wọ́n fẹ́ rà o. Èló? ₦50. Tèmi ni wọ́n fẹ́ rà o, tèmi ni wọ́n fẹ́ rà o. 50. Ó yá, ₦50, ₦50. Ó yá jà, ó yá, ẹ gba change ẹ̀. Ẹ ṣeun o, pure water tútù rèé. Ẹ wo eléyìí tútù ó wá yín o. Bottle water tútù rèé. Eléyìí tútù ó wá yín o. Ó tutù, ó tutù bọ̀dá, ẹ ṣí, ẹ ṣí kẹ́ mú wò. Ẹ wo èyí tó tutù, ẹ wo èyí tó tutù dá. Ẹ wo èyí tó
Ṣé kété máa ń ṣe lélẹ́yìí?
Ẹ wo èyí tó tutù. Ẹ ṣeun o. Bottle water tún ẹ ní, mi ò ní change bọ̀dá. Ẹ fún mi ní change ₦50. Ẹ ṣeun o. Ó ní plantain wọ́n ń pè ẹ́. Ó ní plantain wọ́n ń pè ẹ́. Plantain. Ó ní plantain rèé. Bottle water tútù rèé.
Òtún ni lára o. Amúniláradá. Omi la mú lè tutù. Omi la mára dán. Ẹnìkan ìbò mi ṣọ̀tẹ̀. Ẹnìkan ìbò mi ṣọ̀tá.
Ẹ̀yin mo fẹ́ rí.
Ẹ fẹ́ rí mi sà? Kò ṣe pé ẹ fẹ́ romi ni.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ẹ má bínú, ó ti tó ìgbà kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta tí mo ti ń rí ní ẹ̀gbẹ́ títì tẹ̀ ń ta omi. Ẹ kí ló wá dé tó ẹ pé omi títà ilẹ̀ wá yàn láàyò tẹ́ ẹ̀ rí other businesses láti máa ṣe?
Ẹ mi ò yan omi títà láàyò. Ẹ wọ́n sọ fún mi wípé kí n máa tomi nítorí ọmọ mi, nítorí ọmọ gangan ni mo ṣe ń ta omi. Kò ṣe pé bóyá mo yàn láàyò. Ta ló ń yàn láàyò láti máa sáré kiri omi kiri? Kò sí.
It's alright. Èmi ò wá against omi tí ẹ̀ ń ta o. Àmọ́ èmi ò bá dá lábàá wípé why not get a shop, kẹ́ ẹ wá shop kékeré kan kẹ́ ẹ máa tomi yẹn níbẹ̀.
Daddy ra, daddy, ẹ̀yin lẹ sọ̀rọ̀ ńlá tó tó ìkalẹ̀. Níbo ni mo ti fẹ́ rówó gba ṣọ́ọ̀bù? Ah, níbo ni mo ti fẹ́ rówó gba ṣọ́ọ̀bù? Ẹ jẹ́ kí n máa kiri ẹ̀ káàkiri bí ṣe ń kiri yẹn. Ẹ̀yin náà wo gbogbo àwọn tó wà nínú traffic ń sìn, òrùngbà ti gbẹ wọ́n. Ó easy láti sọ pé mú one bottle wá, mú two bottles wá, mú one bottle pure water wá. But nínú ṣọ́ọ̀bù ńgbà mi, wọ́n lè máa lè sáré wọbẹ̀. Àti pé ẹ̀wù tó ọbẹ̀ ní pé kò sówó tí mo lè fi gba ṣọ́ọ̀bù.
Alright, madam, mo understand yín dáadáa. Ẹ má bínú, ẹ ọkọ yín ńkọ́?
Wọ́n ti ṣaláìsí.
Yeah, so sorry about that. Ẹ pẹ̀lẹ́. The Lord is your strength. Ẹ̀yin má worry. Ṣe rí nǹkan tí n bá lè ṣe, bọ́lá ṣe bùkún mi tó, èmi á gbìyànjú, èmi á ṣe fún yín. Ṣe gbọ́, ẹ jẹ́ kí n wá complimentary card kí n fún yín so that ẹ lè wá sí ọ́fíìsì mi kájí ká lè jọ sọ̀rọ̀ yẹn kó.
Omi o, ẹ̀rí o.
Ẹ dúró, níbo gan là ń lọ? Ẹ dúró, ariwo kí n tẹ̀lé yín lẹ̀ ń pa látàárọ̀. Níbo gangan là ń lọ?
Ọmọ wa wo ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a kàn yà ló pọ̀.
Ó dáná, síbi tá à ń lọ tí ò bá ṣe sọ, èmi ó padà o.
Agbẹ́dọ̀, ó gbọ́dọ̀ dán wò.
Tí bá padà ńkọ́, kí ni ó ṣẹlẹ̀?
Ah, mẹ́wàá ó ṣẹlẹ̀. Erin tó dánwò níjọ́ kìíní àná, ìwọ ẹ̀ lọ sí. Tí egungun bá dánwò, yóò dé èèyàn. Ohun burúkú ajá ló ń burúkú, ohun burúkú ajá ló ń burúkú. Tẹ̀lé mi.
Ibú àlá o, pèrè ègún ìjàmọ̀, ẹ bá mi pé o. Omi.
Omi.
Omi. Omi.
Màmí, ṣé wọ́n ti mọ̀ mi?
Ẹ ọkọ mi. Ah, rárá, àárín òru la ṣe wà.
Kí wá dé tẹ wá fún mi?
Mo lọ́rọ̀ tó ṣe pàtàkì tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni. Dìde sára, dìde sára.
Ọ̀rọ̀ pàtàkì ló lè fẹ́ bá mi sọ, bẹ́ẹ̀ lè bá mi sọ sílẹ̀ bá mọ́.
Ọ̀rọ̀ náà ṣe pàtàkì ni.
Ọ̀dà yóò jù.
Pẹ̀lú ọkọ mi. Má bínú.
Màmí, ọ̀rọ̀ pé mo fẹ́ràn yín kọ́. Ohun tẹ́ dá mọ́ mi lójú, ẹ jẹ́ kí n lálàá tí mò ń lá tán.
Ọ̀làlà. Ẹ̀ ó dáa, kò burú. Tó o bá ti sùn padà ń sìn, gbogbo àlá tó bá fẹ́ lá pátápátá ni wàhálà. Ọ̀rọ̀ pàtàkì ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ tí mo ṣe jí ẹ. Omi tútù. Tí ò bá ń ṣe wípé o sọ pé o fẹ́ lọ léèwé, kò dùn mọ́ mi nínú o. Torí tèmi yé mi, èmi dẹ̀ ni mo mọ nǹkan tí mo rí. Àmọ́ ńgbà tó sọ pé dandan dandan o fẹ́ lọ, tó bá dọ̀hùn, èmi fẹ́ kó ṣọ́ra o. Wàhálà tó wà nínú ọ̀rọ̀ iléèwé ó pọ̀ gan. Àwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́, owú jíjẹ, ìkà, kódà ẹlòmíì ní ohun tí ò yẹ kó ní. Kó má wá di wípé irú ìwọ tó jẹ́ pé o mọ irú ọmọ tó jẹ́, á wá di wàhálà, á di Ọlọ́run má jẹ́ kí n fojú sunkún ọmọ. Tó bá débẹ̀, mo fẹ́ kó ṣe jẹ́jẹ́ o.
Mo ti gbọ́ màmá.
Tó bá débẹ̀, mo fẹ́ kó ṣe jẹ́jẹ́. Tó bá bú ẹ, má bú wọn padà o. Tó bá gbá ẹ létí apá ọ̀tún, kó tó sì sí wọn o. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá lù ẹ́ tàbí tí nǹkan kan bàjẹ́ tàbí tí wọ́n bá sọ pé àwọn fẹ́ bẹ ìjà, má bá wọn jà o. Tí wọ́n bá ń bú ẹ, bóyá kó tètè lọ bá olùkọ́ kó fẹjọ́ wọn sùn, kí wọ́n bá ẹ dá sẹ̀ríà fún wọn. Má bẹ́ẹ̀ ní nǹkan kan jà o. Mo mọ ohun tí mò ń sọ, má jà o. Torí bí ọ̀rọ̀ iléèwé ṣe jẹ́ wípé n tó da láyé yìí ni, ẹ̀kọ́ tó wà níbẹ̀ náà kékeré kọ́ o. Òun ló máa ń la ni o, kódà ó tún máa ń gbé ni ṣánlẹ̀. Jọ̀ọ́ kọ́ mi o, mo ti bí ẹ, màá bẹ tọ́ tiẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, mo rí mú ètè sọnù.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní campus yìí. Wo, wọ́n ti kó ẹran mérò nínú ọgbà táwa yìí.
Kẹran mérò bíi ti báwo?
Wo, wọ́n ti gba Yèyé Ọ̀ṣun sínú ọgbà yìí.
Yèyé Ọ̀ṣun nínú campus?
Bẹ́ẹ̀ ni.
Mi ò understand.
Wo, tó bá rí lady tí mo rí, tó bá rí bó ṣe múra pẹ̀lú ìlẹ̀kẹ̀ ọwọ́ àti ìlẹ̀kẹ̀ ẹsẹ̀. Wo, ẹ̀rù Ọlọ́run bá mi, mo ní kí lélẹ̀, aṣọ funfun nìkan ló kù tí ò wọ̀.
Hey! Yèyé Ọ̀ṣun nínú campus.
I'm telling you, ẹ̀rù Ọlọ́run bá mi, mo ní ẹ́ kí lójú èèyàn ò ní rí tán.
Hi.
Ẹ pẹ̀lẹ́.
Yeah, Faculty of Science ni mo lọ.
Ibẹ̀ náà lẹ wáyé.
Okay, thanks.
You're welcome.
God bless you.
Ẹ pẹ̀lẹ́.
Yèyé Ọ̀ṣun.
Ah, nǹkan tójú mi rí ni orí ó ṣe.
Bọ́dà. Bọ́dà, ẹ̀yin ni mo ń pè sà.
Ṣé mi?
Bẹ́ẹ̀ sà. Sà, ẹ sà, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà. Sà, mo nílò ìrànlọ́wọ́ yín ni sà.
Ìrànlọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ sà.
I don't understand. Irú ìrànlọ́wọ́?
Actually, mo ṣẹ̀ ní admission sí ilé ìwé gíga níbí ni.
Okay.
So mo wá ní bóyá mo lè ríbì kan squat sí lọ́dọ̀ yín di ọ̀la àbí next week ṣá, ilé tẹ́ bá lè ṣe fún mi bẹ́ẹ̀.
I'll be so glad, sir.
Ṣé mo kọ́ ló fọ́ ni?
Yes, sir.
Ẹ má bínú pé mo rẹ̀ rè.
Okay.
Kọ́ ló yẹ kí n máa rẹ̀ ni pé ṣé mi tẹ̀ ń wè?
Okay.
Èmi kò mí last time mo fẹ́ rẹ́ńdà fún yín. Ṣé mo wọ́n tẹ̀ ń wò látòkè nílé packaging lásán ni?
Oh, sir, aṣọ ńlá kọ́ léèyàn ńlá.
Ẹ fọṣọ ńlá lè. Èmi gan skirt ni. Ṣé tó mo ti wọ socks? Ah, mo wọ socks torí pé mo ti rìn rìn rìn, ẹ̀mí mi ti fẹ́ bọ́ ni. Kẹsẹ̀ mi má bàa dọ̀tí mo ṣe wọ socks sọ́dọ̀ àbí má ti máa bọ́, má fẹ́ wọlé olówó, má ti máa bọ́ sílẹ̀ wá ní pẹ́sẹ̀ mi tuntun. Wọn ní mọ̀ pé mo ti rìn bí ẹni máa kú. Ó sì ní kì í ṣe socks gan. Mi ní ìrànlọ́wọ́ kan mo fẹ́ ṣe.
Sir, bóyá kò yé yín ni sẹ́, a ní mi ò gbé lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, bó tẹ ẹni.
Ẹ wo bí kálẹ̀ fẹ́ gbé lọ́dọ̀ mi, ṣé ká ní Yesta ti kọ́lé àbí WR ti kọ́lé? Ṣé gbọ́, WR ká ló ti kọ́lé ni ọ̀tọ̀ nìyẹn, mo lé ní ká ẹ máa gbé bọ̀ for life. A ní wọn ò nílé, èmi gan ò nílé, èmi gan wábi tí mo ń wá ní sùn sí ni. Ìgbà mi mo máa ń dìídì lọ club láì lówó tí mo fẹ́ fi ra rẹ̀ libẹ̀, máa kàn wá mẹ́ máa trọ́fì ń ta, máa gbé kọ́ọ̀pù rẹ́ẹ̀dì wọlé.
Ó dà, ṣé ẹ wá ní nǹkan kan tẹ́ lè ṣe fún mi báyìí, sir?
Ṣe fún yín? Yẹ wọ́n mo lè ṣe fún yín wà. The only thing mo kàn lè ṣe fún yín ni pé ẹ lè lọ church àbí mosque. Ṣẹlá àwọn yẹn ṣì máa accommodate èèyàn. Tẹ bá débẹ̀, tẹ bá kọ́ àlàyé sílẹ̀, tẹ bá explain everything bó ṣe ń lọ fún wọn, wọ́n sì lè assist yín. But lọ́dọ̀ tèmi, my lovely sister, ẹ lè rí. But tẹ bá rí church àbí mosque, ẹ lè lọ síbẹ̀. But èmi kan wá network kiri ni. Ọlọ́run jẹ́ ó dá fún mi ni.
Ah, Sister Barakat, ẹ ò tí ì sùn ni? Ṣe bẹ́ẹ̀ ti yan náfìlà tán?
Ẹ mo ti yan náfìlà ṣe lọ, àmọ́ mi ò lè sùn ní báyìí.
Kí ló dé tí ẹ fi sùn?
Ṣé ẹ̀yin ọmọkùnrin tó sùn sínú mọ́sìkì, ṣé ẹ̀yin ò ṣàkíyèsí irú ènìyàn tó jẹ́ ni?
Irú ènìyàn wo ló jẹ́?
Ilé ẹ̀kọ́ Ọ̀ṣun wà lọ́wọ́ àtẹ̀sẹ̀.
Àwùsùbìláì.
Ajá Kọ́díjà, Òṣàmà ti wọnú mọ́sìkì.
Subuhanallah. Ẹnì ṣó níbẹ̀, ẹnì ṣó.
Ẹ bá tún ṣe ìrànwọ́ ìṣìwọ́n bẹ́ẹ̀, á jò ní sí i lára ni.
Ike àti mọ̀ ni tó bá pẹ́ kó tó gbẹ̀wẹ̀ kúrò ní mọ́ṣáláṣí, a máa kí ẹ kó síta ní. Ẹ jáde.
Tí ẹ bá tún sọ fún wa pé ẹ má pẹ́ bẹ́ẹ̀, a máa rí wàhálà o.
Ẹ gbọ́.
Ẹ ti dé jọ.
Ẹ gbé.
You are tó.
Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ mà o.
Yes, sir.
Kí mo lè ṣe fún yín o?
Sir, mo ṣẹ̀ ní admission sí ilé ìwé gíga ni. Mo wá ní bóyá mo lè rí ibì kan sùn sí nínú church níbí báyìí.
Ok, ẹ ṣẹ̀ rà admission, ẹ tí ì gbalẹ̀, ẹ wá ń wá bí tẹ́ ẹ fẹ́ sùn sí.
Sùn sí.
A ó pé bóyá ẹ lè sùn sí ibi báyìí. Ah, kò wá sí pásítọ̀ lè, torí pásítọ̀ ló lè fún wa ní go ahead bóyá ẹ lè sùn àbí ẹ lè sùn. Ṣé ẹ dẹ̀ rí ṣíṣí tá a ṣí church sílẹ̀, ìṣòro la ní, kì í ṣe combine ìṣòro, ìṣòro àwọn ọkùnrin ni, kò lè sí àǹfààní fún yín láti lè sùn.
Ó Ẹ̀dá ṣebí inú church lẹ ti fẹ́ ṣe ìṣọ́ òru?
Ẹ inú church ni.
Èmi lè wá bì kan sùn sí lẹ́gbẹ̀ẹ́ ń bíbáyìí, bó tẹ̀ jẹ́ anywhere níta ń bíbáyìí, ṣebí kílẹ̀ ti mọ́ ni.
Sísítà mi, ṣe rí ìgbà tẹ́ ń bọ̀, ẹ rí pé ń pàdé àwọn èèyàn, kì í ṣe pé ẹ pàdé àwọn èèyàn náà tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ wa tètè máa ń dá. Àdúgbò yìí ó kọ tán pé kò gbèrègbè ni. Ìtumọ̀ ẹ ni pé ẹ ń lè sùn síbí because tán bá bá yín bí báyìí lẹ́yìn any time, kò sí nǹkan tán lè fi ń ṣe. Àwọn akẹ́tà fẹ́ ṣe ṣòru, a máa ń tilẹ̀kùn ní tá a bá ń ṣe ṣòru.
Kí
Mi ò dẹ̀ tí màá rí, mi ò bá sọ pé kí n mú yín lọ sí ilé lọ́dọ̀ ìyàwó mi kí ẹ sùn mọ́júmọ́, ṣùgbọ́n nítorí pé mi ò tí màá rí, kò sí nǹkan bò lè ṣe fún yín, pásítọ̀ náà ò dẹ̀ sí lára ni.
bọ́sà, bóyá kò yé yín ni, alẹ́ yìí nìkan ni, tó bá ti di àárọ̀ ọ̀la máa wá hostel tí màá máa gbé, tí màá máa sùn sí.
Torí pé mo nírú yín bí lábúrò náà, mo ṣe ń ṣàlàyé bí àdúgbò àṣírí, mo ṣe ń ṣàlàyé fún yín. Tẹ́ bá sùn síta, ó léwu fún yín. Ṣé gbọ́? Ṣe rí, kò sí pásítọ̀ tán lè decide ní àwa náà dẹ̀ rí, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àǹtí, ẹ bá máa lọ, ṣé gbọ́?
Kò sí nǹkan kan tẹ̀lé ṣe.
Ó sí nǹkan mo fẹ́ ṣe fún yín, ṣé gbọ́? Olúwa ẹ tóbi.
Omi o, ẹ̀rí o, ọ̀tá o, àgbá o. Ẹ bá mi pò mí kí n gbọ́ omi, ẹ bá mi pò mí kí n gbọ́. Omi ṣe yìí, omi Ṣọlá, omi ṣàkìn, omi ṣẹ̀yẹ. Ẹ bá mi pò mí kí n gbọ́. Omi la máa ra tutù, omi la múlé tutù. Omi o, omi o.
Hello.
Ẹ kalẹ́ mà.
Kí ló tẹ̀ ń ṣe bíbá?
Mo ní kí n sùn ni mà.
Ẹni kẹsùn níta. Obìnrin dẹ̀ tún ní.
Kò síbi tí mo fẹ́ sùn sí.
Akẹ́kọ̀ọ́ léèwé ìdẹ nìyí.
Bẹ́ẹ̀ ni mà.
Olómi tútù lórúkọ ẹ̀ àbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o mọ̀yàn nílé ìwé ìtẹ́lẹ̀ ni?
Rárá mà.
I see. You see, èèyàn gbọ́dọ̀ try láti lọ sílé ìwé tó bá mọ̀yàn sí. Torí àwọn situation báyìí náà ni. And accommodation ó ṣe pàtàkì nínú gbogbo. I get because tíyàn bá ríbi dé sí nílé ìwé, ìwé ò lè worry now. So anyway, by the way, ọmọlúwo ni ẹ́?
Ọmọ Ọ̀yọ́ ni mí mà.
Ọ̀yọ́ Aláàfin, Òjó Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Ọ̀ṣun lèmi ti wá ná.
Ah.
And masters mi ni mo ń ṣe ń bí báyìí. But mo tún níṣẹ́ mi tí mo ń ṣe. And torí comfort mi ni mo ṣe gba apartment yìí. So, you are welcome to stay. Yeah, tó o bá mind.
Ẹ ṣé àǹtí.
Àbí now, ó ní kẹ́rin àpọ̀ iye ló ń yẹ ni.
Àǹtí, ẹ ṣé. Thank you ma. Ẹ ṣé.
Ẹ̀rọ mi gan máa dá wà ń bí báyìí. I don't really like it because mo níṣẹ́ mi tí mo ń ṣe. Ẹ̀kọ̀ọ̀kan náà mo máa ń wà ń bí báyìí.
Ah.
So, pàṣẹ pé méjì yìí, ẹ́ it's fun.
Thank you ma. Thank you ma.
You are welcome.
Ẹ ṣé.
Nah, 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 you are welcome. Ìyá jókòó jókòó jókòó. Kí ló ń ṣe òde ń gbọ̀n? Ah, ilé ní ilé ẹ̀ náà. Àbí náà, mi ò lè rí beauty báyìí kí n má tún wà.
Ẹ ṣé ma.
Ó ṣàmọ̀ náà.
Ẹ ṣé ma.
Nọ́mbà ọmọ yìí ò lọ látàárọ̀. Ara ohun tẹ́mi ń wí rèé o, ara ohun tẹ́mi ń fẹnu sọ rèé o, wípé kó má lọ léèwé, kó má lọ léèwé. Àtìgbà tó ti lọ léèwé òun nìsín ló ti dìnira pé ká máa pọnmọ, ká má máa rọ́mọ bá sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún rèé tí mo pè é, yóò ṣe é ṣe àbí pé ká ṣe ká ní kó gba nọ́mbà lọ́wọ́ ẹ̀ ní àbó sọ fóònù nù. Òun rèé o, ó ti lọ léèwé dáràn báyìí nísìn, gbogbo ẹ̀mí tí kó sókè, Ọlọ́run ṣàánú.
Àbí náà, you're beautiful.
Ẹ ṣé. Ẹ mà, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni mà.
Tó fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi ló wá ń gbọ̀n ò mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀. Let me tell you something. You are free to ask me anything. Anything you want, ask me. Ẹ mo ní kó freshen, kó wọlé, kó freshen up. So what?
Mo fẹ́ tọrọ fóònù yín ni mà.
My phone.
Yes ma, mo fẹ́ fi pe màámi. Wọ́n á ti máa dààmú torí wọn ò rí mi bá sọ̀rọ̀ látàárọ̀.
Okay. Mo understand. As abiyamọ, wọ́n ti máa wà worried nílé. No problem. Ṣé o mọ nọ́mbà wọn lórí?
Bẹ́ẹ̀ mà.
Ẹ ṣé mà.
Bóyá tí n bá tún pè lẹ́ẹ̀kan sí, bóyá yóò ṣeé ṣe. Ta ló tún pè mí báyìí Ọlọ́run? Èmi ò mọ nọ́mbà yìí rárá o. Hello.
Omi tútù ni màámi.
Ọkọ mi, bó ló ṣe wá jẹ́ látàárọ̀? Mo ti pè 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 pè, gbogbo ẹ̀mí mi ti kó sókè.
Ẹ fóònù mi ti kú látàárọ̀ ni.
Níbo ló ti wá rí ìtò fi ń pè mí?
Ẹ wo, ọpẹ́lọpẹ́ àǹtí kan tán gbà mí sílé. Ọ̀dọ̀ wọn gan ni mò ń gbé ńsìn. Màámi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Gbé fóònù fún wọn, jẹ́ n dúpẹ́.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀.
Okay, no problem. Hello.
Hello. Ẹ mà ṣeun ìyá mi, mo mà dúpẹ́.
Oh, mọ́mí, kò tọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́.
Ọlọ́run á bá mi dúró tì yín. Ojú ò ní tì yín, ara yín ò ní lọ. Ẹ ní ṣàìsàn, ẹ̀yin náà ará láàánú lágbára Ọlọ́run. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ kú ọmọ yìí, ọmọ yìí tí ń ròyìn yín fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́, ọmọ tí náà ará láàánú o.
Àmín máa.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan ma, a máa máa rí yín bá, ẹ máa pẹ́ fún wa mà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi náà wá kí yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, màá dọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni.
Ẹ wò mọ́mí, ẹ má worry, àwa gan a máa máa retí yín, ṣé ti gbọ́ mà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé mà, ẹ take care mà. Àbí ṣé ẹ ṣì fẹ́ bá sọ̀rọ̀ ni? Okay ma, okay. Mo ṣì máa máa pè yín. Yes ma.
Fíkáyọ̀. Kí ló ṣẹlẹ̀? Àní mo rí yèyè. Yèyé. Yèyé àbí Olúwẹ̀rí? Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ láàrin yèyé àti Olúwẹ̀rí? Ìkọ̀ọ̀kan náà ni. Ẹ ní sùúrù o. Ṣé kò ń ṣe lady tari ní school lánàá yẹn lórí? Òun gangan ni. Òun náà òun gangan ni mo rí. Lady yẹn ni. Òun ni mo rí. Kí ló wá ṣe lóstẹ̀ wa? Èmi gan mọ̀, mi ò understand nǹkan tó wá ṣe. A ní láti mọ nǹkan tó wá ṣe. A máa mọ̀.
Hey, pretty girl, how are you? Ah, my name is Bolaji, and you are? Tutu, like Ade Tutu?
Omi tútù.
Omi Tutu. Ah, wow. I see you.
Ọlá, kí ló ṣe kò funny now, kò funny.
Guy, ó funny man.
Báwo ló yẹ funny?
Kí ló ṣe oní kò funny? Pọ́kọ́ tó sọ náà.
Ọ̀gá kò náà kò funny.
Ó funny man.
Ọ̀gá kò funny. Mo sọ fún ẹ pé èèyàn lo ilẹ̀kẹ̀ white sọ́wọ́, ó lọ sẹ́sẹ́ mi mọ̀ bí ó lọ sí waist, ó dẹ̀ sọ fún mi pé kí n má japa.
Ṣé orí kan ló yẹ funny gan ni? Ó sọ fún mi pé ọmọ ló lẹ̀kẹ̀ white sọ́wọ́, ó lọ sí waist, ó tún lọ sí bò. Kí ló ṣe ẹ́? Ṣé mo pàjẹ́ lórí yẹn ni?
Ajé kọ̀.
Jára ẹ.
Ajégúnlẹ̀ ni. Ọ̀gá mama no dey give me that lamba, no dey give me that sweet mouth.
Now calm down, mama sọ fún ẹ ò ní gbọ́. Kí ló ṣe ẹ́? Ṣé o jẹ́ sọ ọkọ̀ fún ẹ?
Ó dà mọ́ gbọ́.
Ṣé o tó bá súnmọ́ ọmọ yẹn, ó máa lówó pa. As in, ó máa lówó pieces. Wọ́n á rò bí ó ṣoògùn owó ni. Kí ló ṣe ẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ?
Ẹni tó bá gbọ́ tó bá sọ̀rọ̀ báyẹn ṣe máa sọ pé na so wọn á kàn sáré mú ẹ̀kọ́, wọn á kàn sáré jù sẹ́nu máa melt just like that.
Mo já ẹ ní ṣé ò yẹ ẹ? Mo dẹ̀ já ẹ ṣọ́kọ́ kó máa gbà ní mi ọtí dẹ̀ nù. Jẹ́ kí n já ẹ. Ṣé ọmọ ẹ? Ọmọ ẹ tó lè parọ́ lọ́sùn ló ṣe kẹ̀kẹ́ white. Ó ṣùọ̀ fún mi. Ẹ tó bá fọ́ ọmọ ẹ, ajé ni ó máa lówó pa ni.
Ọkàn mi sọ fún mi pé o serious, but I know say your mouth get how e be. But wait, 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 dúró náà, dúró náà, dúró náà. Jokes apart, jokes apart. Ọlá, jokes apart.
Okay.
O mean pé if I enter that girl now, I don enter money.
If you enter that money, you get money. You get money pass Dangote. Èmi mo sọ bẹ́ẹ̀ fún wa. Jára kí ló ṣe ẹ confirm mi lè fún ẹ lófo.
Baba, I still give you this word like this now. What I make us lọ straight. Ọmọ kan ṣe ni pé because tó bá yẹ pé tí n bá enter lẹ́ẹ̀kan, 1 mila.
Wọn bí àmì rí, mo máa kọjá 10.
Ọmọ ṣùgbọ́n akẹ́mi ni wọ̀, màá tún ṣe 20 times, 20 million nìyẹn, kí ló ṣe é jára?
Gbà bẹ́ẹ̀. Èyí mi ò ní kàn wàhálà, mi ò ní kàn pé mo ní hamstring. Mi ò lè ní tí máa ní hamstring pẹ̀lú hamstring máa ṣe lọ 100 alpha mo dey go.
Ọmọ lọ where?
Mo go sẹ́, mo go sẹ́.
Ọmọ, get somewhere wey dey important so we dey go before now. Ọmọ yẹn bẹ̀rẹ̀ ká ṣe ń sìn, jẹ́ ká ṣe yẹn later. Iṣẹ́ ọmọ yẹn máa ṣe later.
Ibi táwọn ṣe mo mọ̀ pé ibi táwọn lọ yóò wà important. You understand? But then, ṣòrí iṣẹ́ ọmọ yìí ó wà important ta. Tó bá ti lọ rán sí iṣẹ́ ọmọ tó wà important ta, má padà sórí tó wà important.
Ọmọ tó ṣẹlẹ̀ guy. Ọ̀rẹ́ ti yé mi. Ṣé wàá fẹ́ mi kì?
So tí bá fẹ́ kí wọ́n máa lọ àbí? So yá gbà.
Ọmọ jẹ́ kí n máa gbádùn. Má worry.
You wan go?
I dey go be that o. You no go follow me abi?
No, make we go run this girl matter. Now why you dey do like this now?
Okay, no worry. Tó bá lè run ẹ̀ later, then me I go dey comot.
Ola. See life o, na so life be o. Una go show person say, okay, see how to make money for here. Last last, na go dey hold person hand. Why you come tell me in the first place? Tó bá lọ, èmi máa lọ rí on my own. Kò sófo.
Yes, this is what we learned last week. And I told you pé tó a ti di ní ọ̀sẹ̀ tá a wà yìí, a máa béèrè lọ́wọ́ ara wa nǹkan tá a ti learn. So I would like someone to stand and explain what assembler and compiler means. Ah, hold on, Tutu. Ṣé Tutu nìkan ló wà ní kíláàsì yìí ni? Ẹ̀yin tó kù, ọpọlọ yín ti dọ́ta. In fact, orí yín ò pé. Àwọn obìnrin kan waste owó lé yín lórí ni. Yes! Ẹ wà àwọn eléyìí, ẹ wọ ògò dúdú. Báwo lẹ ṣe fẹ́ rí nǹkan tí olùkọ́ ń kọ́ yín pẹ̀lú ìgò dúdú tẹ́ ẹ wọ̀? Ẹ́ wò eléyìí, kí ló gẹ̀ sórí? Shut up! Tutu, please stand up and explain to us.
All right, sir. Compiler are used to convert high-level language into the machine code, while assemblers are used to assemble languages into the machine code.
You are very, very good. You are very, very good. Àwọn òbí ò waste owó lé ẹ lórí. Kí lẹ tún wò? Ẹ lè pàtẹ́wọ́. Ẹ mọ̀wé, ẹ tún lè pàtẹ́wọ́. Ẹ fún látẹ́wọ́ náà. Ah ah. Anyway, tí má tún ní kí n béèrè ilé ìbàṣẹ máa mọ̀ báyìí.
Jọ torí Ọlọ́run, omi tútù àbí omi gbígbóná tó pe ara ẹ̀ yẹn, ṣé òun nìkan ló wà ní kíláàsì?
Kò yé mi o, tó wá di pé gbogbo lecturer báyìí wọ́n á máa yìn ín ṣá.
Èmi ti mọ̀, ojú lásán kọ́ ọ, àbí ṣé wọ́n rò bí ojú lásán ni? Ṣé o notice pé wọ́n ti ṣe ọmọ yẹn jiná láti lé wọn wá?
Èmi náà ṣáà ń wò.
Ilẹ̀kẹ̀ ọwọ́ àtẹsẹ̀ yẹn, ibẹ̀ ló ti ṣiṣẹ́ fún.
Èmi náà ṣáà ń wò. Ipe ìlẹ̀kẹ̀ tó so mọ́ wà àtẹsẹ̀ yẹn, nǹkan wà ń bẹ̀.
Ṣó normal ni? Kí gbogbo wa ká wà ní class, kí gbogbo lecturer dẹ̀ like èèyàn kan ṣoṣo.
Ẹ èèyàn kan.
Bí ìbá tiẹ̀ máa gbé ṣọmọ, máa pass lójoojúmọ́, at least mò ń gba average. Ó wà okay now. Wá like ẹnìkan.
Ok. Kó má worry, ṣe báwọn àgbà náà ló sọ pé tọmọdé bá gbọ́gbọ́n kúkú, ìyẹ́ àgbọ̀gbọ́n sísì, èmi àti ẹnu ọgbà yìí, kó má worry.
Títí.
Fíkáyọ̀, kí ló ṣe é?
Ah, wo, mo ti ka.
Kàtà ni.
Ah, Yèyé Ọ̀ṣun.
Kò ti ká Yèyé Ọ̀ṣun. Níbo ló ti rí?
Mo ti mọ ibi tó ń squat sí ní hostel wa yìí.
Ta ló ní gut tó gba Yèyé Ọ̀ṣun sílé?
Sista Tẹ́niọlá, kò séèyàn méjì, ọ̀dọ̀ wọn ló wà.
Sista Tẹ́niọlá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin babes, kí ni tó ń ṣẹlẹ̀ gangan?
Sista Tẹ́niọlá, kí ló dé tẹ́ gba Yèyé sílé?
Yèyé?
Bẹ́ẹ̀ni.
Ta ló ń jẹ́ yèyé?
Sista, Yèyé Ọ̀ṣun tẹ́ gbà sílé tẹ́jọ́ ń gbélé.
Honestly, ẹ̀yin babes yẹn máa ń fọ́ ní gan. Ṣé omi tútù ní Yèyé Ọ̀ṣun?
Ẹ wò, sista, omi tútù yẹn gangan ni. Ṣé ẹ̀yin ò gbọ́ borúkọ ẹ ṣe sáà ni?
Àbí ẹ mọ̀ pé àwọn tó bá ń jẹ́ omi ṣan, omi kún, omi fà, àwọn orú èèyàn bẹ́ẹ̀ yẹn àti ìdílé Ọ̀ṣun náà ti wá.
Honestly, èmi ò gba yèyé Ọ̀ṣun sílẹ̀ o. Gbogbo ń tẹ̀ ń non issue ni now.
Àti wípé tẹ́ ẹ bá tiẹ̀ bother too much nípa orúkọ ẹ̀, ṣé ẹ wo ìlẹ̀kẹ̀ ọwọ́ àti tẹsẹ̀ ẹ̀ ni? Ṣẹ́rù ò bà yín ni?
Ìlẹ̀kẹ̀ ọwọ́ àti tẹsẹ̀ kò ní meaning lọ́dọ̀ tèmi now.
Ah, sista, ó ní mí nì. Ó ní mí nì o. Ó ní mí nì gidi gan ni. Ẹ má jẹ́ kọ́mọ yẹn gbà bòdì fún yín, mò ń sọ o. Mò ń sọ tèmi o.
Okay, wait a minute. Are you telling me pé tí mo bá ti rí ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ tí mo dẹ̀ rí lẹ́sẹ̀ kí n pick race?
Sista, kò ń ṣe bí irú yẹn. Ọmọ yẹn ẹ rí lẹ̀kẹ̀ funfun lọ́wọ́ àtẹsẹ̀ ni.
Let me tell you something. Kí wọ́n máa bọ Ògún nílé wọn kò ní meaning lọ́dọ̀ mi o. Torí ní country tá a wà yìí kò fààyè gba ìjà ẹ̀sìn mẹ́sìn. Àtẹni tó ń pe Allah, àtẹni tó ń pe Jésù, ẹni tó ń pe Ọbàtálá, Ọya. Ohun tó bá wọ oníkálukú, ó ní kí wọ́n máa pè é. Ẹ má jẹ́ ká gbìjà Ọlọ́run. Torí pé Ọlọ́run ọba ó tó ìjà rẹ̀ gbé. Ẹ má jẹ́ ká ti torí ẹ̀sìn ká mú anybody lọ́tà. Ṣé ń gbọ́n tí mò ń sọ fún yín? You can also do the same. Eh? Yeah, brace up.
Omi o, ẹ̀rí o.
What's up there? You remember my face?
Yeah, Bọ́lájí.
Are you kidding me? Ó tún rántí orúkọ mi. Whoa, whoa. Kó lè máa wo bí mo ṣe ti rí ẹ látọ̀kan tí mo sì ń bọ̀, mo ti wò pé ah, Ọlọ́run jẹ́ kọ́mọ yìí dá mi mọ̀. Ṣé the fact pé o tún wá dá mi mọ̀, ó wá tún dúró. Let me apologize for the other day. Ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run má bínú. Ṣòrí, nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí kò yẹ, máa jẹ́ kó yẹ. Now, ṣòrí ní family wa, gbogbo àwọn ọmọ ọkùnrin tó wà nínú mọ̀lẹ́bí wa, anytime tá bá ti wà in love with any girl at all, ó láwọn certain tests tí a máa ń put wọn through until tán bá pass ẹ̀, la máa tó ṣe kí ni láṣẹ tó dẹnu ìfẹ́ kọ wọ́n. She understand? Now, guess what? You passed. Yes, you did pass. Because ṣòro ká ní pé ọmọ mi ni tí mo ṣe nǹkan tí mo ṣe yẹn, ó rú ọjọ́ ìní, first thing first, kò tẹ̀lé dúró pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. O tún wá dúró pé òun fẹ́ bá mi sọ̀rọ̀, o tún wá rántí orúkọ mi. Babes, sorry, nísìnyí tó ti pass test yẹn, ó máa wù mí tí o bá ní mind kí n fi ẹ́ ṣe aya.
Ọkùnrin, ẹ máa níyànlé, ẹ máa máa dọkà láàmú kiri.
Wait, wait. Sure, no, this is the problem I have with people generally around the world. Àwọn èèyàn máa assume nǹkan kan. Okay, yes, ọkùnrin ni mí. Ó wá expected pé ó yẹ kí n ní girlfriend. But trust me, I do not have any at the moment.
Are you sure?
And yeah, I've been looking for my missing rib. And now I just found you. So please.
Okay.
Yeah. So is there. Can I walk you then?
No problem.
Okay. Go.
Guy, wetin happen now?
It's your birthday. You got party.
Tell me something, guy, wetin happen now?
It's your birthday.
Kí ló ṣe tí record dùn tó win jackpot?
Hey!
Wetin happen?
Baba, guess. Just guess.
You know say I no dey guess right now. Wetin happen? Tell me.
Hey! Mo ti ń fẹ́ àrògbà.
Na lie o.
Na true.
Irọ́ ni o.
Na true.
Irọ́ ni o, baddest, baddest.
Hey.
Nice one, ọmọ inú mi dùn.
Why you give me the courage now?
Nice one, my brother. Ó ṣe yẹn dáadáa.
Eh.
Okay, you know wetin come happen now. That one na first stage.
Okay.
Second stage be say ọmọ yẹn wà á mọ bó wàá ṣe tètè strafe ẹ kówó tá à ń sọ ẹ lè tètè wọlé.
But wait now, but no be you dey talk say tí bá ṣe bẹ̀ sí ń fẹ́ ní pé ọmọ tí bá ọmọ máa owó kan máa wọlé left, right and center.
Ah, ah, no, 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 owó ò lè wọlé bẹ́ẹ̀ yẹn. Wà á strafe ọmọ ẹ. Tó bá ti strafe ẹ, owó máa máa wọlé. The more tó bá ṣe ń strafe ẹ, ló yẹn ṣe máa máa wọlé. Rántí náà, mo já ẹ.
Oh, you talk am na true, no be lie, no be lie. You talk am say, man, say if I do one, na one million be that.
Ó yá, the two, 2 million, three, three, ẹ ẹ ẹ ti ṣe ẹ ẹ.
Do two.
Ó ṣe ọmọ.
Ọmọ, Ọmọ máa lo gbogbo anything, gbogbo anything.
Owó ti dé.
Ọmọ òwúrọ̀, even if I get hamstring, I go hold one like say dey Máa da ayé fẹ́lẹ́ sórí ẹ̀.
Oya, ọmọ adé your back. Oya, adé your back. Adé o kàn tí ẹ lé ní júrì. O kàn tí ẹ lé ní júrì.
Ooo, ma àwọn lè dá méjì.
Adé your back. Adé your back. Nice one, bro. Nice one.
Ọmọ, bọ̀kọ́ ṣé kò sí pé máa bá wa yá ǹsìn, ọmọ ẹ̀ máa lọ rúgbà o.
Nice one, nice one, nice one. Ọmọ gbàgbéjà rẹ̀ fọ̀rọ̀ gbálẹ̀.
Bó má bẹ̀rù gba wọn kiri yẹn o.
Ọmọ igbá kan ló má ta ọmọ owó ni kì í ṣí ẹ gangan ni kókó kí ló ṣí ẹ.
Adékun máa fi igbá máa kó yẹn wá nìyẹn.
Ó ti yá máa gbé wá ni. Ó ti yá bá ṣe gbé wá.
Owó yẹn ló máta, igbá yẹn kọ́ ló máta.
Ó ti yá ẹ ṣe.
Madam, kí ni kán fi ṣe yín lálejò?
Ẹ ṣé, mo dúpẹ́ sà, mo wà òkè.
Ẹ lè wá òkè, ẹ jẹ́ kí n pa àwọn ọmọ kan fún yín ní nǹkan tútù mu.
Ah, rárá sà, ẹ ṣeun sà. Kí n tó máa bọ̀, mo ti fi nǹkan díẹ̀ sí ibì kan. Àti pé ṣe rí, torí pé ní kí n sáré yọjú sí náà mo ṣe wá. Àsìkò tí ọjà ń yá gangan lélẹ̀, ẹ mọ̀ pé òun wà ń ta àwọn èèyàn mú mi báyìí sìn. Ó yẹ kí n wà máa ta omi bẹ́ẹ̀.
Madam, ọjà wúruwúru náà lẹ̀ ń ta. Ẹ gbé bottle water sórí nínú every traffic, ẹ wà máa lagún bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀, ìyẹn lẹ́ ń pè lọ́jà. Ah, madam, iṣẹ́ nìyẹn, iṣẹ́ ní ìyá tó tó láyé yìí mi ò tí ì rí. Madam, ẹ wò mí, Ọlọ́run dá mi lọ́lá, Ọlọ́run gbà fún mi. Ṣe rí tí bá ṣe depot bottle water fún yín, tẹ́ ń ta ní wholesales, kò tí ì pọ̀jù fún mi. Mi ò tí ì mọ̀ pé mo ná kankan ní owó tí mo ní.
Ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe ẹ̀rà. And another promise for you. Ṣe rí ọmọ yín tẹ́ ní ń kàwé yẹn, mo ready àti ràn nílé ìwé dé ilé ẹ̀kọ́ gíga, débi tó bá fẹ́ kà dé, I'm ready to do that.
Tòótọ́ sà.
Honestly, it's a promise.
Ẹ ṣé, mo dúpẹ́.
It's a promise.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín, àmín, àmín. Ẹ̀mí madam, ẹ jókòó. Ṣe rí, ẹ má jẹ́ ká tọ́ra wa. Nítorí Ọlọ́run ṣoore. Ẹlẹ́sàn lẹ́yìn gangan fúnra yín. Ẹ̀yin lẹ máa san mí lẹ́san oore tí mo fẹ́ ṣe yìí.
Ẹ má bínú sà, kò yé mi dáadáa ni.
Ah, thank you. Mo ṣe ń wò yín, ẹ rẹwà, ẹ rẹwà, mo dẹ̀ ṣe ń wò mo pẹ́ máa níwà. Ṣe rí, to cut the long story short, mo fẹ́ jẹ́ kí n pẹ̀lú yín káwa báyìí, ká máa fẹ́ra wa, kájọ máa wọlé, kájọ máa jáde. You understand what I'm talking about? Madam, madam, bulẹ̀ ń gbọ́ lọ. Madam.
Good day, class. Where are the others? Well. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ course mi dáadáa, ẹ sọ fáwọn tó kù yín, ẹ lọ bá omi tútù kó kọ yín. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pass. By choice ni o, torí èmi ò ráyè tutorial fún anybody. Ṣé ti gbọ́? If not, failure ló máa jẹ́ portion yín. Thank you. Yeah? Omi tútù. Full.
Ìgbà tó ṣe.
Whatever I did, I did because I love you.
Why can't you just calm down?
No, mo padà calm down náà. Ṣebí ìbẹ̀rẹ̀ ni mo ti ń ṣe kirikiri, but mo calm down nígbẹ̀yìn ìgbà tó sọ pé kí n take it easy. See, whatever I did now, it's because mo fẹ́ create love. Mo pé sex máa ń bond. Sorry, I'm sorry. Sorry. Sorry, how can I help?
BJ.
Alele, kí ló ń wá?
BJ, kí ló ń ṣe pẹ̀lú ọmọ yìí?
Mi ò mọ̀ ẹ́ rí náà, kí ló ń wá kiri? Kí ló ó kọjá wọnú ilé mi láì kanlẹ̀kùn, kí ló ṣẹlẹ̀? Ibo ló ti ṣé mi mọ̀ ẹ́ rí ni? Ibo ló ti rí? Babes, ibo ló ti rí BJ?
BJ.
Ṣé mo mọ̀ ẹ́? Ṣo ti rí pé o jẹ́ kí ìyàwó mi máa lọ sí? Babes, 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 babes now, babes.
BJ, kí ló ṣe pẹ̀lú bí Yèyé Ọ̀ṣun yìí? Yèyé Ọ̀ṣun ti fi lẹ̀kẹ̀ yẹn mú ẹ. Àbí jẹ ìwọ pẹ̀lú Yèyé Ọ̀ṣun? Kí ló ṣe pẹ̀lú kẹ̀yẹ?
Ṣórí ẹ̀ pé ṣá.
Jẹ́ kí ajé mi kókó jáde nulẹ̀.
Ajé ni Yèyé Ọ̀ṣun.
Kí ni problem ẹ? Ṣo normal? Ṣo normal? Kí ló ẹkún wẹrẹ wo ló sùn? Kí ni gbogbo lọ́sẹ̀? Wá, ṣé kò sí cellphone? Ṣé o lè pè mí kó ń bọ̀ ni?
I'm your girlfriend. Kí mi sọ fẹ́ kí tó wá sílé boyfriend mi.
Ṣé o mọ̀ pé ajé mi ló lé lọ yẹn ṣá? Ajé mi ló lé bọ́tà yẹn náà. Kí ni gbogbo ilé náà? Ṣé wọ́n ló rán wọ́n bà mí ni? Ṣé wọ́n ló rí wọ́n lè ṣùn náà ni? Kí ni problem ẹ? Ṣé o lè pè mí lórí fóònù ni? Ó tún wá débẹ̀, ò lè kọ́lẹ̀kùn.
Why?
Wáyà. Wáyà.
Why?
Wáyà wáyà. I'll go out naked.
Títí, Títí, kí ló ṣe ẹ́ gangan náà? Kí ló dé tó ń ronú? Wáyé tó fi wá ń bara jẹ́ báyìí? Ọ̀rọ̀ yìí kò lè tó yẹn náà. Ọ̀rọ̀ kékeré ló wá bara jẹ́ tó tó lè sí.
Fíkáyọ̀, ọ̀rọ̀ yóò tó kí n máa ronú. Nítorí ọmọ Ọ̀ṣun lásán lásán tó bá rí embarrassment tí tójú mi rí.
Sure, girlfriend, mo understand ẹ. Tó bá jẹ́ mi náà ni mo lè bara jẹ́. Ọ̀rọ̀ yìí wo, mo ti rí solution sí. Ṣé mo kọ́ tá máa ṣe? A máa lọ síta ní ṣe bó jáde ni. Ó ṣáà máa dé padà wá bá wa ní hostel yìí. A máa lọ síta, a máa lọ dúró dè. A máa lọ dúró dè báyìí, a máa rẹ́kẹ̀ ẹ̀ sílẹ̀ ni. Ó máa dé wá bá wa. Ṣé orí ọwọ́ ẹ̀, ìlẹ̀kẹ̀ tó lóun fi sọ́wọ́ yẹn, ó máa mú, ó máa já dànù. Ṣe bí bẹ́ẹ̀ lágbára ẹ̀ wà, a máa fi yé pé alágídí ni ọ̀gá alágbára. Ó máa já gbogbo ìlẹ̀kẹ̀ tó fi ń de boyfriend ẹ̀ mọ́lẹ̀, ó máa já dànù, gbogbo agbára ẹ̀ ó máa wálẹ̀ báyìí ni. Boyfriend ẹ̀ á lè rí ojú ẹ̀ padà.
Fíkáyọ̀, kí n já ìlẹ̀kẹ̀ ọwọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ṣọ́ pé tí mo bá já ìlẹ̀kẹ̀ ọwọ́ ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe mí?
Wo, kí ló fẹ́ ṣẹlẹ̀? Jẹ́ kí n sọ fún ẹ, tí anything bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yìn ẹ báyìí ni mo wà. Kò sí nǹkan kan, àjọ máa dúró síbẹ̀ ni. Kí ló fẹ́ ṣe fún ẹ? Èmi àti ẹ, ṣé ò rí wa bá ṣe rí ni òun nìkan níwájú èmi àti ẹ. A máa nà án.
Màá já ìlẹ̀kẹ̀, mo máa make sure pé mo já.
Wọ́n jẹ́ ká lọ.
Ọkùnrin Bọ́lájí, ẹnu dùn rò fọ́, jánu bí ejò. Ẹ wo bí ó ṣe ta irọ́ fún mi títí títí láì mọ̀ pé àṣírí onírọ́ ò lè bò láéláé.
Omi tútù, what's up? Fẹ́ kó wá kọ́ mi ní assignment tí lecturer like pé.
Ṣé mi ò rò bó lọ bá omi gbóná àbí kí ló ń jẹ́ pé kókó ẹ níwèé yẹn?
Ta ni? Omi gbóná kọ̀, omi tó lọ ni. Ó kọ́ mí nǹkan kan.
Kí ló wá sọ pé ó ṣẹlẹ̀?
Gbà mí, ìyàwó á nípò wọn ò sí mood.
So kò kọ́ ẹ ní kankan?
Àní kò kọ́, ó mọ nǹkan tó bí mi inú jù, ọmọ yẹn proud. Ó proud gan, tó bá yẹ bó ṣe wùwà. Nígbà tí mo lọ bá kọ̀ snob me, I'm not in the mood. Ah, are you serious right now? Can you imagine?
Ṣebí mo ti ní kó má lọ bá. Ṣé mi ò sọ fún ẹ, ṣó dá mi lóhùn?
Ṣẹ́jú ẹ̀ wà ní. Ṣẹ́jọ́ Mr. Richard tó fi wà ní lọ́wọ́ ni. Ọlọ́fun ní ṣọ̀nà.
Wọ́n sí ọkọ̀. Níbo ló wà? Torí mo fẹ́ lọ ṣú ẹ̀, mo fẹ́ sọ fún pé dàda tí ò lè jà, ó lọ́rẹ̀ẹ́ fi ilé.
Tó wá fẹ́ máa lọ báyìí. No, má jù mí lọ. Like, tó
Mo fẹ́ fi wèrè, ó fẹ́ sáré fi hàn ẹ́.
Mo lè gbé jà rẹ̀. Báwo mo máa fi pamọ́ ni ọjọ́ kan kúnlẹ̀ báyìí ó máa kú. Màá dẹ̀ kúnlẹ̀ yọ kọ̀ọ̀kan.
Ó ṣọ.
Bẹ́ẹ̀ ni wọ́n gbé báàgì mú bọ̀.
Ọ̀rọ̀ ẹ máa ń pẹ́ o, mo ń tó dẹ̀ nígbà yìí o.
Omi gbóná àbí omi tó lọ́tọ́ kí ẹ̀? Ṣé o gbọ́ pé mo fi ẹ̀ látàárọ̀ ni? Ṣé tí ẹ̀ di àbí òfin wú ṣe tí tó jẹ́ kó o lè gbọ́ mi? Àjọsọ̀rọ̀ kí ni? O mad. Like, you are very stupid. Ẹ jọ tó yọ lọ́hùn, kí ló tẹ̀ fi rí ẹ pè náà? What the hell are you? Tó jẹ́ pé àwọn lecturer màmá ní pé kí wọ́n kó máa kọ́ wa ní assignment. Ṣé wọ́n bẹ́ẹ̀ lọ ní school yìí? Dẹ́mi lóhùn, wọ́n bẹ́ẹ̀ lọ ní school yìí lẹ́ni. Àwa wí tán, idiot ara mi, foolish idiot ara mi tó jẹ́ torí tí ìbá gọ̀ mi ní wà bẹ́ẹ̀ náà. So mo wá bẹ́ẹ̀ pé omi tútù o, jọ kọ́ mi ní assignment. Wọ́n wá ní pé.
But I told you.
You told me what? Like, can you come closer? You told me what? You were not in the mood? Are you mad?
I'm sorry.
What the hell are you? Tó máa sọ fún mi kó o sí mood?
I said I'm sorry.
You are sorry pé kí ni? Ah, Ah, oh God, oh, ah, mo gọ̀gàn, mo gọ̀gàn. In fact, on a normal day náà, àtẹ̀jẹ́ pé mo ò tẹ̀ mọ̀ ìwé yẹn náà, mi ì mọ̀ nǹkan tó kọ́ wa. So bó ṣe ní pé ká wá bá ẹ yẹn, inú mi dùn pé lecturer ní pé ká lọ bá omi tutù o. Èmi wá bẹ̀, ìwọ wá sọ fún mi pé wá snob èmi.
Ó dájọ́, mo fọlọ́run ọba bẹ̀.
Ẹ èmi ló sọ fún pé kí má bínú, you must be madder than mad. Just stop.
Omi o, ẹ̀rí o, ọ̀tá o, àgbá o. Ẹ bá mi pòmí kí n gbọ́ omi, ẹ bá mi pòmí kí n gbọ́. Omi ṣe yìí, omi Ṣọlá, omi ṣakin, omi ṣẹ̀yẹ. Ẹ bá mi pòmí kí n gbọ́. Omi la máa ra tutù.
Tí wàá sọ pé ìwọ ní báyìí. Ọ̀dẹ̀ ó mọ̀ pé torí tí a ṣe dúró síbí báyìí.
Ẹ wo, ẹ̀yin girls, nǹkan tó ń ṣe yín ò ṣe mí.
Wá ń bí báyìí, kí nìkan tó ń ṣe tí ò ṣe wá, kí nìkan tó ń ṣe tí ò ṣe wá, kí nìkan tó ń ṣe.
Yes. Kí ni? Kí ni? Títí! Títí! Ẹ gbà mí o! Títí!
Bóyá ò lè fún mi lọ́mọ bí àpáta ṣorí wọ̀rọ̀ kọ́.
Títí! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Títí! Ẹ gbà mí o!
Tọ́ ṣé mo lálàá ni? Tọ́ ni. You kidding me? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo lálàá ni? Mo tọ̀ lékè. Ah! How ló ṣẹlẹ̀? Kí ni ká ti gbọ́ pé?
Ah, no, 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 there's something wrong somewhere.
There's something wrong somewhere. There's something wrong somewhere. Kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀?
Ó ní àmọ̀ràn bí yàn náà. Ṣé o fẹ́ sọ pé kó sákò látìgbà tí mo ti sọ̀rọ̀ fún ẹ ní mò ń tàn lé?
Wọ́n ṣe máa tọ̀ sílé, ó lè máa tọ̀ sílé náà. Àbí, ah, listen to yourself, why wọ́n ṣe máa tọ̀ sílé fún kíni?
Ìyẹn ṣé mo wá jẹ́ ọmọdé tí mi wá mọ̀ nǹkan tó ṣe mí mọ́ ni mo sùn. Mo jí the next thing mo rí pé mo ti tọ̀ sí bó ṣe jẹ́ ẹlẹ́nu sínú ló ṣe yẹ̀ mí lẹ́nu jù báyà yẹn lọ.
Nísòro, nísòro, ṣé kò ṣe pé bóyá nǹkan tó rò mọ́jú àbí ṣé kò ṣe pé bóyá nǹkan tó rò kó tó sùn ló fi lálàá?
Ìwọ lọ̀rọ̀ ọmọdé báyìí sìn. Èwo ni ọ̀rọ̀ nǹkan tí mo rò? Ah, nígbà tẹ̀ tó tẹ̀ pé nǹkan tí mo tẹ̀ rò nìyẹn lóòótọ́ lóòótọ́ gan-an ṣe àṣé ó yẹ kéèyàn tẹ̀ wá tọ̀ lé ni mo ò rò pé mo wẹ̀ inú púùlù kankan.
Sí mi understand ni àbí alá tí ò lè ṣẹlẹ̀ lé náà, báwo ṣe máa tọ̀ sílé? Mi understand, kí ló tún ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló rùn?
Mo tún ti tọ̀.
Fuck. Ìwọ kí lè lè báyìí wá ṣe
Àwọn tí
ilé yóò ṣe kó ń tọ̀ sílé mo ti ń tọ̀ sára lélẹ̀ yìí o.
actually yes, wọ́n ti ń ṣe mí, wọ́n ti ń ṣe mí, mo need help. Mo need help. Ọlá, mo need help. Ọlá, mo pé ọmọ ọ̀dọ̀ àgbà ni wọ́n ẹ jọ̀ọ́ help me.
Ó tiẹ̀ tó ní mọ́tò tèmi tó tọ̀ sí gbogbo ẹ̀kọ́ máa rùn ni. Why now?
Should you be concerned about your car? Àbí should you be concerned?
What do you want me to be concerned about? Wọ́n lè máa tọ̀ sínú mọ́tò yìí now.
Oh, ah, ó tún ti ń bọ̀, ó tún ti ń bọ̀, ó tún ti ń bọ̀. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Yàgò jáde síta kò lọ́tọ̀ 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 lọ́tọ̀. Jáde àní kò lọ́tọ̀.
Mi ò lè bọ́lẹ̀ báyìí ní bí a kò súnmọ́ wájú, súnmọ́ wájú.
No, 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 better kò lọ́kọ̀ lọ́tọ̀ BJ jọ.
Oh.
Omi tútù àbí kí ló ń porúkọ ẹ̀?
Kí ló dé tó sọ̀rọ̀ ẹ di ìbẹ̀rù sínú ọgbà iléèwé? Ẹ tó wá sọ̀rọ̀ ẹ di òòṣà tó ń ṣe wọ́n lọ́ṣẹ́. Kí ló dé?
Meanwhile, ẹ tẹ̀ bó tẹ̀ ṣe ń wò lọ. Tẹ́ bá ti dáràn tẹ́lẹ̀ máa máa wò rádaràda. Anyway, gbogbo àwọn tí ó fi òògùn tó fi ṣe léṣe, a gbọ́ pé gbogbo wọn ṣe ń gbà tọ́jú ni.
Exactly.
Ẹ
Look, ìgbà tó mọ̀ pé ẹgbẹ̀jì ni ẹ láti lẹ́yìn, kí ló dé tó wá wá sílé ìwé tó fẹ́ dá lé ìwé rú?
It's fine that way. Sorry, decision management is what we are going to follow. And nǹkan tí management sọ ni, you are asked to withdraw from the school. And eégún ẹ̀ tó ń jó kò tún gbúdọ̀ ṣẹ́yọ mọ́ nínú ọgbà ẹ̀. Or else, máa fa ilé àwọn agbófinró lọ́wọ́.
You can take your leave.
Ẹ̀yin guys, ṣé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní school ṣá?
Wow. About
Ẹ pé kí ló ṣẹlẹ̀?
Nípa ọ̀rọ̀ ọmọ omi tútù yẹn.
Oh,
Ẹ kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ sí?
It's like I saw something like that on notice board this morning pé wọ́n expel ẹ̀.
Yeah, wọ́n expel wọn. Kí ló lè ṣe tó warrant kan expel ẹ̀?
Wọ́n expel omi tútù, kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí?
I wouldn't know.
Ṣé kò ń ṣe torí pé báwọn yẹn ṣe ń já ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń ṣubú?
Ẹ ṣé kò tún torí náà ni ọmọ tó ń jálẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀ táwọn èèyàn ṣubú tó ń dá tó ń land sí hospital, wọ́n wá expel ẹ̀, wá ní passion fún un.
But wait, tó ń bá expel ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ṣé you get? Tẹ́kun wọn kàn jálẹ̀kẹ̀ ara ẹ̀ lásán, àmì dẹ́n ṣubú kalẹ̀. Àwọn panel tó wá wà lórí matter ẹ̀ tí wọ́n expel nǹkan, kí ló lè ṣe wọ́n?
Ọmọ OYO náà wà o.
Kí ló rò kó lè?
OYO ni o.
Ṣé ẹ mọ nǹkan tó ń dùn pẹ̀lú nǹkan tẹ̀sán?
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń ṣe mí ni pé mo ti ń tẹ̀lé ọmọ ẹ̀ for long. Ó kù díẹ̀ kọ́wọ́ mi bàbá ẹ̀ ni mo gbọ́ news pẹ̀lú tẹ̀sán.
Sórí ìyẹn gan ló máa fi wá ló wá fi kẹ́kọ̀ọ́ pé kì í ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń jẹ. Ẹ wàá kọ́ yẹ wàá ti gbókìtì bí ẹ̀mẹ́ta báyìí náà wàá ti.
Ṣé mágùn wà lára ẹ̀?
Àti ṣe àti tọ́ candle light ẹ̀ ṣáná.
Tí o bá ṣe against ẹ nìyẹn o, all the best.
Èèyàn ni wọn náà á ti tọ́ candle light ẹ̀.
Wọ́n á tọ́ candle light mi lójú ẹ̀, ó dẹ̀ máa gbà.
Nìkan tó fẹ́ lọ jẹ, ó gbọ́ kó ń jálẹ̀ kan, àwọn èèyàn ń dákú, wọ́n ṣubú, wọ́n sùn.
Ẹ máa bá kó yè má kàn yọ máa kó sẹ́gbẹ̀ẹ́ ní má lè ṣe tó
fẹ́ ṣe. Go chop o. All the best o.
Bro, RIP in advance.
ó lóun fẹ́ lọ chop gbogbo oúnjẹ Ó jẹun.
Ẹ mi jẹ.
Ilé ayé wo ni mo wá báyìí? Ilé ayé ẹ̀sìn ni mo wá. Kò sí nǹkan méjì lọ túlẹ̀kẹ̀ òṣì tí wọ́n kó sí mi lọ́wọ́ àtẹ̀sẹ̀. Màmí sọ pé mi ò gbọ́dọ̀ já. Wọ́n ti já méjì bẹ́ẹ̀. Lẹ́yìn nìkan ló lù.
Kí ló ń ṣẹlẹ̀? Ara ń fún mi bákan bákan. Orí mi tó kàn ń dìde jọyìn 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 yìí. Ọlọ́run má jẹ́ ara burú o. Ọmọ ẹni mo dẹ̀ ti pè títí títí ń sìn yìí tí fóònù ẹ̀ ríǹgì tí ò gbé. Kọ́lọ́run má jẹ́ ká burúkú kankan ṣẹlẹ̀ sí o.
Ṣẹ̀ṣẹ̀ ń débẹ̀ ni mo ṣẹ̀ wọnú compound yẹn ni. Ah, ìyẹn ló tiẹ̀ easy jù. Ìyẹn ló easy jù. Kí là ń sọ yìí? Ah, ìwọ ṣáà máa wòran. Ìyẹn ló simple jù. Tí mi bá bá gan, màá dẹrù ẹ̀ síta ni. Torí mi lè jẹ́ kọ́mọ ẹlẹ́mìí kẹ́mi kọ̀ọ̀kan wá kó bá mi. Ah, wàá gbélé gbọ̀nà, wàá rí mi rò bí ìran. Má worry. Màá dẹrù ẹ̀ síta ni, mi ò lè jẹ́ kókó bá mi. Enough is enough. Ah, ah, ẹlẹ́mìí kẹ́mi lọmọ yẹn náà. Kódà tó di pé fi títí ẹ̀ kó bá mi kí n da ẹrù ẹ̀ síta. Ó simple, ìjà ò tiẹ̀ sí ń bẹ̀ rárá. Ah, má worry, ó máa rí mi. Omi tútù. Omi tútù. Omi tútù. Kí ló ṣe? Kí ló ṣe? Àfìgbà tó kó bá mi, mo dẹ̀ dábọ̀ ọ̀rọ̀ yìí o. Omi tútù. Ẹ dìde jọ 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 jọ. Ẹ má jẹ́ kó ṣe, má jẹ́ kó rọ àwọn èèyàn ṣe mọ́ mi lára jọ. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ àwọn wo ló tún pè báyìí? Ọlọ́run, mọ́mí ẹ̀ náà ló ń pè. Hello.
Omi tútù, Ọlọ́run ṣeun tó pè. Ah, hello.
Omi tútù kan ló ń sọ̀rọ̀ mà. Ẹ́ Èmi tó ń gbé lọ́dọ̀ mi ní campus.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ wò mà, mo wọlé sí i, mo bá omi tútù tó ṣubú lulẹ̀ ní o. In fact, inú ìnira burúkú ló wà báyìí.
Inú ìnira.
Mọ́mì, ẹ́.
Ha, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ìlẹ̀kẹ̀ kan wà lẹ́sẹ̀ àti lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, níbo ni ṣé ó ṣì wà ń bẹ̀?
Ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, ah, ìlẹ̀kẹ̀ ti já o, àti tọwọ́ àti tẹsẹ̀ ló ti já dànù o.
Ah! Ah! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ibo ni ọ̀dọ̀ yín báyìí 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 báyìí?
Ah, ẹ wo.
Ah, bàbá, ayé mi ti bàjẹ́.
Ẹ ń gbọ́ mi, arákùnrin. Ọmọbìnrin wo ni ọ̀pàrọ̀ fún bí ipò fẹ́ràn rẹ̀, o sì fẹ́ràn rẹ̀? Ọmọbìnrin wo ni tọ̀tàn?
Mi ò rò bẹ́ẹ̀. Mi bàbá mi ò ṣe kí n parọ́.
Wo guy, ó ní ìdá tí máa rẹ anything.
Mi ò parọ́.
Ọmọ arúgbá yẹn náà sọ yẹ kó ti mọ̀ náà. Ẹ bàbá arúgbá kan báyìí ni.
That one na normal normal na. Bàbá, àwọn ọkàn tó wọn ọkùnrin máa ń ṣe pé wàá sáré sọ fún wọn pé a máa wọrí mo máa fẹ́ ẹ sódà wàá lè sáré fi enter the place. Nǹkan tí mo ṣe nìyẹn, kò ṣe pé kò yíyan ṣe rọ̀. Àbí bàbá?
Olódùmarè ṣé ẹ máa gbọ́. Ifá tó ń wò yìí kìí parọ́, bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ yìí ṣèké. Iṣẹ́ tó sì ń wò yìí, iṣẹ́ bàbá mi ni. Láti jọ́ mo sì ti ń ṣe é lómù lómù rí. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ọ kó yé ọ dáadáa. Ṣé bí nǹkan kan ò tí ì pàwọ́ àti ẹ̀pọ̀ ẹ̀ tí ì jọ lásìkò kankan?
Rárá bàbá, wọ́n ti torí nǹkan papọ̀. Ṣé tó bá ti jẹ́ pé wọ́n fi inú fídọ̀ bára wọn ní nǹkan lájọṣepọ̀? Bàbá, ó bẹ́tà ó fagídí bọ́mọ ẹ̀ ló pọ̀ ni.
Ah, chai, chai, chai. Ah,
Bàbá, ẹ mọ̀ pé lákọ̀ọ́kọ́ náà, òun náà ló sọ pé kí n ṣe ní pé tí mo bá ti bẹ̀rẹ̀ sí í jìn ní pé ajé máa wá wá, èmi ò lè fẹ́ kúṣẹ̀. Mo ti gbàgbé màá sọ pé 1 to 1 million.
Ẹ ṣe máa sọ ikú fagídí ṣe ni.
Ẹ bọ̀ bàbá, ẹ mọ̀ pé ká ló di máa sọ ká ló fi mọ́ di kankan náà kí n ṣàkóso enter the place based on advice tó ń fẹ́ mi ni.
ọ̀kárí, ṣé babaláwo ni wọ́n?
Bàbá mi ń ṣe babaláwo, mi ń ṣe wòlíì.
Wòlíì ni ọ́? Ah,
Ẹ wò ó, kódà mọ̀lẹ́bí mi kan kò dì fárí. Mo ní kó bọ́mọ sùn. Ẹ ṣé kó bọ́mọ lájọṣepọ̀, ṣé wàá fagídí bá lájọṣepọ̀ ni?
Ẹ̀yin méjèèjì wá fi àìmọ̀kànmọ̀kàn. Lẹ́fi kóra yín nù yọ́yọ́, lẹ́fi kóra yín nù yọnu. Ọwọ́ lọ́ǹtọ̀ lé. Ọ̀tọ̀ ara lè tó kò sí yìí.
Má jẹ́ nǹkan rárá, ìpele lé yẹ má tún fi má tún fi pè mọ́, má tún fi pè.
Kì í ṣe pé ó ti gbéra rẹ ṣépè tẹ́lẹ̀ ọ. Mà wá gbọ́ sórí ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà. Ẹnìkẹ́ ẹ wá ọmọbìnrin lọ. Tẹ́ ẹ bá sì ti rí báyìí, kó súre fún ọ, kó rí pọ́ yọ́nú lọ́ba tán. Ṣùgbọ́n láì jẹ́ pé o fojú kàn, ṣe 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 lẹ́yìn ìtọ̀ ìgbẹ́ ní ọ̀tẹ̀lé o.
Bàbá, ẹ má jẹ́ kí n yàgbẹ́, bàbá, ẹ má jẹ́ n yàgbẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run. Jà lórí jà lórí jà. Yé yé yé
Bàbá, ọmọ òkú ti tọ̀ bàbá ìtọ̀ nílé.
Ẹ wo, èyí ò tiẹ̀ da, ẹ tètè mọ́ lọ, ẹ tètè mọ́ lọ, ẹ tètè mọ́ ẹ fáṣẹ o,
bàbá, ayé mi, ayé mi.
Bàbá, ìṣàánú ẹjọ́.
fún mi lómi, ẹ tètè mọ́ lọ, kò sí nǹkan kan.
Bàbá, bàbá, bàbá ìjọba.
Ẹ dókítà, ohun tí mò ń ṣàlàyé fún yín náà ni wípé ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìkúnlẹ̀ mi mẹ́rin ni. Àbíkú dà mí láàmú, dókítà. Àbíkú dà mí láàmú. Ibi tá a ti wá ń sáré káàkiri ní ijọ́ náà lọ́hùn ni wọ́n wá mú mi dọ́dọ̀ àwọn kan wọn láwọn ọlọ́ṣun. Wọ́n ní àwọn ní nǹkan tó jẹ́ wípé táwọn bá fi sí lọ́wọ́ àti sí lẹ́sẹ̀ wípé á jẹ́ bí gbẹ́kúdè tí ò ní jẹ́ kó kú mọ́.
Gbẹ́kúdè ní í ṣe fún ọ.
Màmá, gbẹ́kúdè.
Bẹ́ẹ̀ ni, gbẹ́kúdè ní í ṣe. So látìgbà tí oyún yìí ti wà nú ẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí ló ti bẹ̀rẹ̀ àṣejẹ́ jíjẹ. Nǹkan kan ò ní í soyún inú rẹ̀ bíi tàwọn tàtẹ̀yìnwá. Àbíyè ló bí, ó sì rí gbẹjọ́, ó rí gbé pọ̀n. Ọ̀ṣun ò tún ní jẹ́ o sunkún lórí inú rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Wo, ṣùgbọ́n bẹ̀rẹ̀ o. Tí ọmọ ọ̀hún bá wá dáyé, ọmọ omi ni o. Níjọ́ tẹ́ ẹ bá ti wá pè lọ́mọ omi tó bá ti kọ̀, ìbínú omi ní wà. Ẹni tó bá sì ti ń wà bínú omi, omi máa gbèrú wọn lọ ni o.
Ìwọ ìyá, ẹ ṣàánú mi, ẹ ṣáà jẹ́ kí n bí lágbèrú. Ẹ jẹ́ kí n bí lábìrú.
Ó rí gbé, nǹkan ò ní í ṣe.
Àṣẹ,
Ebó ti wọlé tọ̀sún wá, Ọ̀ṣun ó ṣe fún ọ, ó sì padà rẹ́rìn ayọ̀ ni.
àṣẹ,
Ìyá mi ọ̀sẹ̀ǹgẹ̀sí olóyè ayùn, awẹ́dẹ tán tó wẹ mọ́. Bí gbogbo èèyàn ṣe ń sunkún dè tí wọ́n ń rẹ́rìn lọ, ìwọ náà ó rẹ́rìn jáde nínú rẹ̀.
àṣẹ, àṣẹ ìyá.
Ìyá mi ó ṣe abiyamọ bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀ yóò ṣe.
Ẹ wo ìyá, ẹ jẹ́ ká ṣe ní kíákíá, ẹ jọ̀ọ́.
Ìwọ fọkàn balẹ̀.
Àtìgbà yẹn ni mo ti wá de ìlẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́, ni mo ti de ìlẹ̀kẹ̀ mọ́ lẹ́sẹ̀. Ṣé wá rí àwọn tí mo bí kí n tó bí omi fún ara ẹ̀, bí àgbo bí tó bá máa fi tó bí ọdún 10, wọ́n ti kú. Tí wọ́n bá máa ẹlòmíì ò tiẹ̀ rọ́dún 10. Àmọ́ ńgbà tá a ti de òun sáyé, tóun ti gbé ikú dè báyìí, dókítà, òun ni mo fi rí itọ́ o, òun mo fi rí itọ́. Nígbà tó wá sọ fún mi nísìsiyìí pé ara ẹ̀ ṣe bákan, mo ní kí n tètè wá ṣàlàyé ara mi. Ṣé ẹ rí ilẹ̀kẹ̀ tó wà ní ẹsẹ̀ rẹ̀ àtọwọ́ ẹ̀, mo ti pa àwọn tí wọ́n máa bá mi sáré dè mí síbẹ̀ torí kò gbúdọ̀ já rárá, kò gbúdọ̀, kò tí ẹ̀ gbúdọ̀, kò jẹ́ nǹkan tí ò gbúdọ̀ kúrò lára ẹ̀.
Madam, madam, ẹ jẹ́ kí n explain àwọn kan fún yín, ẹ farabalẹ̀. Nígbà tá a diagnose ọmọ yẹn, I realize pé sickle cell ọmọ yẹn. Ṣé mo bẹ ṣe ń pè ní àbíkú torí àìnímọ̀ tó yẹn ni? Tó bá jẹ́ pé ẹ ní ìmọ̀ dáadáa ni, ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ àbíkú. Ṣé mọ̀ pé àwa nítorí ìmọ̀ ayé òde òní, òun la fi mọ̀ pé sickle cell náà ń pè wọ́n, wọn kì í ṣe àbíkú. Ẹ jẹ́ wọn sọ nǹkan fún yín. Ṣé mọ̀ ẹni tó bá jẹ́ sickle cell, ìyẹn lọ́kùnrin, èyí tó bá tún jẹ́ sickle cell lóbìnrin, kò yẹ kán fẹ́ra wọn. Ẹ ti ọ̀nà sáà nǹkan tó mọ̀ sọ tó ń pé kí ni ó ṣeé ṣe kán bí SS, ìyẹn sickle cell tá à ń sọ yìí. Ẹ wo, jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín tó máa yà yín lẹ́nu. Gbogbo nǹkan tẹ́ sọ pé ẹ fi sí ọwọ́ ọmọ yín àbí fi sí ẹsẹ̀ àbí gbogbo ibi tí ẹ bá fi sí, ẹ fi ń pe àwọn oríṣiríṣi ẹ̀mí burúkú wá fọmọ yín ni. Ìyẹn ò ní pé ọmọ yín pẹ́ láyé. Tí wọ́n bá máa pẹ́, wọ́n á pẹ́. Tí wọ́n bá dẹ̀ ní pẹ́, wọn ò ní pẹ́. Nǹkan tí èmi kàn máa sọ ni pé, ṣé mo àwọn ìtọ́jú tí àwa bá fún wọn àti gbogbo àdúrà tá a bá gbà tó lóun bá gbà fún wa, òun ló máa jẹ́ kán pẹ́ láyé. Ṣé tèmi yé yín mà?
Ó ń yé mi.
Ẹ̀hẹ́n. So fún ìdí èyí, it is just quite unfortunate pé.
Ó ti yé mi, ó ti yé mi. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni wípé kí dókítà tiẹ̀ jẹ́ ká tiẹ̀ fojú rí ọmọdé yìí. Tí n bá rí, mo ti pé àwọn tí mo fẹ́ pè nígbà tí mo ti yà lánàá rí, mo yà ní gbogbo àwọn ọ̀nà kan, wọ́n máa fún mi nílẹ̀kẹ̀ mi, wọ́n máa fún mi ní tọwọ́ àti ṣe, wọ́n ní kí n sáré dè mọ́ lọ́wọ́ padà. Wọ́n ti ẹ̀ gbò wọ́n àwọn bá máa tó bá mi bíbà.
Madam, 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 ẹ farabalẹ̀.
Wọ́n sáré sọ wọn. Mo mọ̀ pé máa rí
Ẹ relax, ma. Ẹ ṣe
Madam.
Kó jẹ́ ká tètè dé náà.
Ah, madam, gẹ́gẹ́ bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ìlẹ̀kẹ̀ tí ẹ fi sí ọmọ yín lọ́wọ́, ìyẹn ò ní pé kẹ́mi ẹ̀ gùn. Ah, madam, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi láti sọ fún yín pé ọmọ yẹn ó jáde láyé láìpẹ́ sí. A gbìyànjú, a ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n mo believe pé bọ́lá ń ṣe kọ́ ni.
Ó ṣe kí ni?
Doctor, báwo ló ṣe ń wò báyìí? Ah, mọ́mí!
Ah, madam, madam.
Mọ́mí! Doctor! Doctor, ẹ má wọ́n